Ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Kí ló fa wàhálà láàrin ìyá, bàbá àti ìyàwó Mohbad báyìí? Arìnrìn-àjò 55 tó ń lọ sí ilẹ̀ mímọ́ pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀. Àwọn èèyàn lórí ìtàkùn ayélujára ti bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ariwo lọ́tùn lósì lórí ìdí tí gbajúgbajà olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad kò tí fi wọ ká ilẹ̀ sùn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, òkú Mohbad ni wọ́n wú jáde lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ sin sí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ ìgbẹ́jọ́ àti ìwádìí ló jẹyọ lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ti mú ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ afurasí tó lọ́wọ́ nínú ikú Mohbad. Ọlọ́kan-ò-jọ̀kan ìjà ìtahùn síra ẹni àti lílọ jẹ́jọ́ ní kóòtù lórí ikú Mohbad ló ti wáyé láàrin àwọn òbí, ìyàwó àti ọ̀rẹ́ olóògbé. Bẹ́ẹ̀ náà ni wàhálà ọ̀hún sì ń tẹ̀síwájú. Bàbá Mohbad lòun kò ní sin òkú olóògbé náà bí wọn kò bá wádìí irú ikú tó pa á, kí ìyàwó rẹ̀ Wùmí náà ṣetán láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí yóò sọ ẹni tí ó bí Liam tí ó pè lọ́mọ Mohbad fún. Bẹ́ẹ̀ ló ní ìyá Mohbad tó ń sunkún kiri báyìí ti fi ìgbà kan gbé sílẹ̀ fọdún 10 tó bá tiẹ̀ lọ. Wùmí náà fi ẹ̀sùn kan bàbá ọkọ rẹ̀ pé kò láàánú lójú, bẹ́ẹ̀ ni ìyá Mohbad kò yéé sọ pé ọkọ òun ti sin Mohbad kó tó kú rárá. Bẹ́ẹ̀ náà sì ni Ibrahim Owódùnní Prime Boy, ọ̀rẹ́ Mohbad táwọn ọlọ́pàá tún mú láìpẹ́ yìí náà ń bá ìyàwó Mohbad fa àwọn ẹ̀sùn kan. Láìpẹ́ yìí ni ìyá Mohbad, Abọ́sẹ̀dé Adéyẹmọ, fi omijé ojú ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn Punch pé gbogbo ẹ̀sùn tí bàbá Mohbad fi ń kan òun kò rí bẹ́ẹ̀ rárá. Ìyá Mohbad ní òun kò gbé ọmọ òun sílẹ̀ lọ fún ọdún 10 bí bàbá rẹ̀ ṣe ń ba òun jẹ́ káàkiri. Mi ò fi ọmọ mi sílẹ̀ fún ọdún 10, irọ́ ni wọ́n ń pa mọ́ mi. Bàbá wọn ló fẹ́ pa mí, ó fẹ́ gún mi pa, mi ò dẹ̀ lè lọ nígbà náà tó fẹ́ pa mí. Àfìgbà tí wọ́n ránṣẹ́ pé bàbá mi pé kí wọ́n wá mú mi kúrò. Gbogbo nǹkan tí Jósì yẹn bàbá Mohbad fojú mi rí, mo mú mọ́ra nítorí bàbá mi ò fẹ́ kí n fẹ́, mi ò dẹ̀ lè lọ fi ẹjọ́ rẹ̀ sùn. Ìgbà tí Mohbad kú, kò sẹ́ni tó sọ fún mi. Bákan náà ni ìyá Mohbad ṣàlàyé pé àwọn tó pa ọmọ òun pọ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ gba béèlì gbogbo wọn. Ó sọ bó ṣe jẹ́ pé Sam Larry àti Naira Marley máa ń lu Mohbad gan. Ó ní bàbá Mohbad àti Wùmí rẹ̀ gan tẹ́lẹ̀, owó ló da àárín wọn rú. Joseph Aloba, bàbá olóògbé, ṣàlàyé pé ohun kan ṣoṣo tó ń dá ètò ìsìnkú Mohbad dúró láti bí oṣù 6 tí wọ́n ti wú jáde ní àyẹ̀wò DNA tí ìyàwó olóògbé Wùmí kọ̀ láti ṣe. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ọ̀gbẹ́ni Alọ́ba yóò jáde síta pé àyàfi tí ìyàwó ọmọ rẹ̀ tó di olóògbé ṣe àyẹ̀wò DNA láti ṣàfihàn bóyá Mohbad ló ní ọmọ tó gbé dání. Ó gbọ́dọ̀ ṣe, ó ní láti ṣe nítorí nǹkan pàtó tó dá ètò ìsìnkú Mohbad dúró nìyẹn. Bákan náà, a tún nílò èsì àyẹ̀wò ohun tó pa Mohbad nítorí a kò lè wú òkú ẹ̀ jáde láì rí pé a ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. A ní láti dúró fún èsì kí a tó lè sin òkú rẹ̀. Arìnrìn-àjò 55 ló ti pàdánù ẹ̀mí wọn níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní orílẹ̀-èdè South Africa. Ọkọ̀ akérò bọ́ọ̀sì tó ń gbé àwọn arìnrìn-àjò náà ló ré bọ́ láti orí afárá tó sì lọ sórí àpáta. Ọ̀dọ́mọbìnrin ọmọ ọdún 8 nìkan ló yè nínú ìjàmbá ọkọ̀ náà, ṣùgbọ́n ó farapa púpọ̀. Àwọn arìnrìn-àjò ilẹ̀ mímọ́ yìí ló ń bọ̀ láti Gaborone tó jẹ́ olú ìlú Botswana fún àjọ̀dún àjíǹde kan ní ìlú Moria. Ọkọ̀ bọ́ọ̀sì akérò ọ̀hún ló jù wọ́n nù tó sì yá kúrò lórí afárá lórí òkè Mmalakata tó wà láàrin Mokopane àti Makin ní àríwá Johannesburg, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn abẹ́lé SABC ṣe gbé síta. Ìgbìyànjú láti dóòlà àwọn èèyàn yìí ló já sí pàbó tí ọ̀pọ̀ wọn sì ti kú kí ìrànlọ́wọ́ tó dé. Mínísítà fún ètò ìrìnnà Sindisiwe Chikunga ló lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tó sì ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí tó pàdánù èèyàn wọn. Ó ní ìjọba South Africa yóò pèsè ìrànlọ́wọ́ láti yọ àwọn òkú náà tí wọ́n yóò sì ṣe ìwádìí lórí ohun tó ṣokùnfà ìjàmbá náà. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó oníròyìn náà. Kí ló fa wàhálà láàrin ìyá, bàbá àti ìyàwó Mohbad báyìí? Arìnrìn-àjò 55 tó ń lọ sí ilẹ̀ mímọ́ pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀. Èyí ni òpin ìròyìn wọn ọjọ́rọ̀ tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.